Abiyamọ tòótọ́ ni ọ́. Abiyamọ bọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ kò ṣe
Excuse you, ẹ jọ̀ọ́ o.
Òkú ayọ̀.
Ẹ jọ̀ọ́ o.
Tó ní o.
Ó yá, bàbá ṣe. Yàgò kó bẹ̀ kó bẹ̀.
Babátúndé lọ sẹ́gbẹ̀ẹ́. Kí wọ́n ló dé, kí wọ́n ló gbẹ kú tó yẹ kó máa rẹ́rìn.
Wọ́n ní àwọn báwọn kí màmá nínú rẹ̀. Ọkọ rẹ̀ ní àwọn báwọn káyà rẹ̀ lọ́dẹ̀dẹ̀ ọkọ. Àwọn ọmọ rẹ̀ ní a máa wí fún ọ wípé, màmá o, màmá o.
Ọlọ́run dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. K'Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. K'Olúwa dá màmá.
Àwọn ọmọ rẹ̀ ní báwọn lọ́wọ́ ara sọ́yọ́ fún ọ. Wọ́n ní báwọn lọ́wọ́ ara láàbù aṣọ. Wọ́n ní báwọn lọ́wọ́ ara yàrá. Wọ́n ní a máa wí fún ọ wípé, màmá wa,
Ara yín á lè ẹ lálàáfíà, ẹ ó pẹ́ fún wa. Màmá wa.
Ara yín á lè, ẹ ó lálàáfíà,
Ẹ ó pẹ́ fún wa o.
Wọ́n ní màmá wa,
Ara yín á lè, ẹ ó lálàáfíà, ẹ ó pẹ́ fún wa o. Wọ́n ní màmá wa, ara yín á lè, ẹ lálàáfíà, kẹ́ pẹ́ fún wa o.
Rashida tó kú ayọ̀, ó kú àjọ̀dún orí kásán o. Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí iṣẹ́ aláwọ̀. Mo bá ọyọ, mo bá dúpẹ́ pójú rẹ̀ tún rọ́dún. Ọ̀pọ̀ lọ́jọ́ bí iye tí wọ́n kò máa sí mọ́ o. Kì í ṣe mímọ́ ṣe rẹ̀ rárá. Mo bá dúpẹ́ lọ́wọ́ aláwù yàrá bí. Ọba tó kà ẹ́ mọ́ wà láyé lọ́jọ́ tó ní. Ó tún ní wọ́n dàgbà sí i. Láṣẹ adániwáyé. Tàjí ìyá ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òní fàìsàn lùgbà lọ́lá Ọlọ́run. Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ọkọ rẹ̀ náà ní àmọ́ kí ọ dáadáa. Ó ní àmọ́ kí ọ dáadáa. Ó ní àmọ́ kí ọ. Ó ní àmọ́ sọ fún ọ wípé àdúrà mẹ́ta
ni mo gbà fún aya mi.
Ó ní àdúrà mẹ́ta
ni mo gbà fún aya mi.
Ó ní kò lówó lọ́wọ́.
Kó sì rere jẹ́. Ẹni ẹlẹ́ni máa gbà ṣe ṣe.
Àdúrà mẹ́ta
mo gbà fún aya mi.
Àdúrà mẹ́ta
ni mo gbà fún aya mi.
Kò lówó lọ́wọ́.
Kó sì rere jẹ́.
Ẹni ẹlẹ́ni
máa gbà ṣe rẹ̀ ṣe.
Sọ wípé ayáláyá mi, ayáláyá mi, Rashida kì í ṣaya olóṣì o.
Ayáláyá mi. Ayáláyá mi. Ayáláyá mi. Ayáláyá mi. Nígbà ẹgbẹ̀je. Kásá. Nígbà ẹgbẹ̀fà. Aya mi ni ó tún fẹ́. Nígbà ẹgbẹ̀je. Nígbà ẹgbẹ̀fà o. Aya mi ni ó máa jẹ́.
Aya kò ṣe má ní ọkọ̀ àjọ̀dún orí kákó. Òní fọdún eléyìí ṣàṣemọ́ lágbára
Àṣẹ.
Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ ní Ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí ṣáláwù. Ọ̀rọ̀ gbogbo tí bá ń pa ọ́ lẹ́kọ̀ọ́ wá ní pa ọ́ lẹ́kọ̀ọ́. Ọkọ̀ ní kú máa lórí.
Àṣẹ. Àṣẹ.
Màmá àwọn ọmọ olóríire ọkọ̀ ọdún. Màmá Ṣọlá, Olúwa ló tún màmá Ṣọlá fún ọ.
Àṣẹ.
Ṣọlá pìtàn láíláí.
Àmín àṣẹ.
Màmá Jídé o, ọlọ́jì ìbí ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ.
Àṣẹ.
Àìsàn ló gbà lágbára Ọlọ́run.
Àṣẹ.
Màmá Fawaz, ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí. Màmá Fàrúkù o, mo ní kó kó bí ọdún gbogbo tí gbó.
Àmín àṣẹ.
Kó bí ọdún gbogbo tí Kó bí àwọn àgbààgbà wọ́n fọmọ mú sọ́ọ̀tì ọ̀run lọ́jọ́ ọjọ́ sí.
Àṣẹ.
Tolúwa lọ́mọ mú wá jòkì. Àtẹ̀pẹ́ ló ń tẹ̀lé nípẹ́ láṣẹ lẹ́nu ọ̀párẹ̀. Ọmọ wọn ní ìjẹ́ ọmọ wọn ní ìjẹ̀bú ayẹwẹ́. Àyà náà sì rù kò ṣe má ní máa dẹ́kun ọjọ́ pẹ́ lóde.
Ẹ kú òní o. Ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀ ayé ayẹ̀pẹ́. Ẹ̀wẹ̀ so ẹ kú òní o. Ẹ̀wẹ̀ so ẹ kú òní o. Ìjẹ̀bú alárẹ̀ ayé ayẹ̀pẹ́.
Ọmọ olówó dúdú, ọmọ pẹ́pẹ́ ṣeré. Ọmọ jíbọ́sì, ọmọ kòrónì, lọ́kọ̀ sílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ará òwú ìjà, ará
Òun ránró bẹ́ẹ̀ ni.
Ọmọ olùkọ́, èmi sọlúkọ pẹ̀lẹ́ o. Èmi sọlúkọ pẹ̀lẹ́ ilé lọ́wọ́lọ́wọ́. Èmi sọlúkọ pẹ̀lẹ́ ilé lọ́wọ́lọ́wọ́. Èmi sọlúkọ pẹ̀lẹ́ ilé lọ́wọ́lọ́wọ́. Ó yẹ ẹjẹ́ sáré dèlù màmá tó bá wọn lọ́jọ́ ìbí òní lọ́wọ́. Ọmọ ẹgbẹ́ wọn lè ṣàbí ọmọ ọmọ èyí tí ó kọ́ ọ̀la, ọmọ àríjọ lójú òsílẹ̀kùn, òsílẹ̀kùn balẹ̀kùn dé, yóò bẹ̀rù, lọ́jọ́ gbẹ̀kọ́.
Ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí ni.
Ó yá, ẹ má dènà dẹ̀gbá o.
Ìgbẹ́ eṣinṣin, ìgbẹ́ eṣinṣin kì í dènà dọ̀wọ́ ọwọ́ bàbá eṣinṣin. Ìgbẹ́ ẹranko, ìgbẹ́ ẹranko kì í dènà dẹkùn ẹkùn bàbá ẹranko. Fún wa, àjọ̀dún ayọ̀ fún wa. Àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀ fún wa. Àjọ̀dún ayọ̀ fún wa. Àjọ̀dún ayọ̀ fún wa.
Ọlọ́jọ́ ìbí.
Àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀.
Àjọ̀dún ayọ̀ fún wọn. Happy birthday, ma. Ìgbà ọdún ọdún kan ní lágbára.